Kò gbọ́dọ̀ dé ibi òkú òun. Ẹ jẹ́ dàdúrà náà, Sheikh. Bismillah.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah Muhammad ibn Abdillah wa ala alihi wa sahbihi wa man wala wa ba'd. Assalamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuhu.
Tí ọkọ obìnrin bá kú, ọkọ rẹ̀ lódodo, kìí ṣe àlè tí wọ́n jọ ń gbé, nítorí pé ọ̀pọ̀ nínú àwọn obìnrin tó ṣe pé kìí sọkọ ni wọ́n ní, àlè ni wọ́n jọ ń gbé. Ta ló ń gbé pẹ̀lú àlè lórúkọ ọkọ? Wọn lẹ́ni tó ṣe pé ọkọ tí ọkùnrin tó ń bá gbé yàn kò fẹ́ ọ, kò sóyìgì kankan fún ọ, ẹ̀kan kú tọra yín lọ ni. Irú eléyìí tó bá kú, òun kọ́ ni wọ́n ní kó sopó lórí ẹ̀. Àwọn kan béèrè béèrè kan, wọ́n ní àwọn gbọ́ pé wọ́n ní tí obìnrin bá ń gbé pẹ̀lú ọkùnrin tó ṣe wípé kò ní yìgì lórí ẹ̀, tí wọ́n sì jọ ń gbé nígbè akọ àti abo, tírú ọkùnrin yẹn bá kú, àwọn gbọ́ pé irú obìnrin yẹn yóò sopó ọjọ́ 41 ni. Kò sí ní tọ́jọ́ bẹ́ẹ̀, ìsọkúsọ lásán ni. Nítorí pé Islam kò fọwọ́ sí bàjẹ́, kò sì fọwọ́ sí ká máa gbégbé ìranù, tí ó fi tún wá sọ pé ẹni wọ́n jọ gbé nígbé ìranù, nígbè àwọn ẹni tí jọ ń ṣèbàjẹ́, tọkùnrin bá tún kú, ó wá jókòó sopó fún ta ni. Kò sí ní tọ́jọ́ bẹ́ẹ̀. Níjọ́ tí ọkọ rẹ̀ bá ti kú, ọkọ tó fẹ́ ọ tó ṣe pé so igi lórí ẹ̀, àtijọ́ náà ni sísopó ti bẹ̀rẹ̀. Àyàfi tó bá pọ̀ wà nípò ẹni tí kò lè bẹ̀rẹ̀ lọ́jọ́ náà, ọmọ wa sáré bó ti ṣe tètè padà sílé tọkọ fi ọ́ sí tó fi ṣaláìsí. Bí ẹni tó ṣe pé ó dálẹ̀, ẹ wà lẹ́kọ̀ọ́, ẹ wà ní Kaduna, lẹ gbọ́ pọ́kọ yín ṣaláìsí, Ògbómọ̀ṣọ́ lẹ́sìn jọ ń gbé pẹ̀lú ọkọ yìí. A jẹ́ pé ní kí atẹ́ bá ti gbọ́, ẹ máa padà bọ̀ wá sÓgbómọ̀ṣọ́. Nígbà tẹ́ bá ti padà sÓgbómọ̀ṣọ́, ilé wo lọkọ fi yín sí tà ń gbé, ibẹ̀ lẹ́ padà sí. Àtijọ́ tẹ́ ti wá padà lẹ́ti bẹ̀rẹ̀ sí ní sopó. Eléyìí tó túmọ̀ sí wípé ní ọjọ́ tọkọ kú, kápó kú lọ́sàn-án yìí, ẹ ní sírò látọ̀sán yìí tí òòrùn bá ti wọ̀ta ìwọ̀, iná nìṣòro bẹ̀rẹ̀. Nítorí pé Olúwa sọ pé walladhina yutawaffawna minkum wa yadharuna azwaja yatarabbasna bi anfusihinna arba'ata ashhurin wa 'ashra. Àwọn ẹni tó bá kú nínú yín tó fi ìyàwó sílẹ̀, àwọn ìyàwó yẹn ó jókòó sopó oṣù 4 àtòru 10. Òru lákà kì í sọ̀sán. Nígbà tó bá pé oṣù 4 àtòru 10 ìní jíjókòó kú parí. Níjọ́ tí obìnrin bá ti wá jẹ́ wípé àbí ẹni tó lọ sí hajj, wọn àti ìdè ọ̀hún ló ti gbọ́ pọ́kọ ṣaláìsí, tó bá ti dé tàìdé yó bẹ̀rẹ̀ sí ní jókòó po oṣù 4 àtòru 10. Níjọ́ tí obìnrin bá wá parí sísopó, kò sí nǹkan kan tẹ́sìn Islam sọ pé ó ṣe. Níjọ́ tó bá parí sísopó yẹn, bí pọ́n wọ mọ́sálásí, àbẹ́ ń ṣe sàrà, àbẹ́ ń ṣàpéjọpọ̀ àdúrà, gbogbo àdádálẹ̀ lásán ni. Nítorí wàá wí pé kò ṣe kò jù bá ń lọ, oṣù 4 àtòru 10. Tó bá ti ṣe bẹ́ẹ̀, ó ti pẹ́ nítorí wàá ní kò ṣe. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà, kí ni kókó ń tó fà tí ẹ̀sìn Islam fi sọ pé kò sopó? Dáadáa dáadáa tó pàwọ́ àtọkọ pọ̀, wọ́n máa rántí, ó sì máa ṣàdúrà fọ́kọ rẹ̀. Wọ́n máa bí Allah fún pé kó rí kẹ́, kó rí ìyọ́nú, kó rà àlùjánnà wọ̀. Ìwọ náà lára, ó ṣeéṣe kó jẹ́ pé ó sàwọn àìdá aburú àti kọ̀tọ́ sọ́kọ. Wọ́n máa tọrọ àforíjìn lọ́dọ̀ Allah, kó ló kó foríjìn lórí ètò ti ṣe, gẹ́gẹ́ bó ti ṣe ń tọrọ fọ́kọ pé kó ló foríjìn náà. Tọ́mọ bá ń bẹ láàrin ẹni tó bímọ fún, a ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ, wípé kó o ti torí rẹ̀ kó jókòó bá wọn, kó fi tẹ̀ láṣẹ Allah. Tọ́mọ ọba tún sí láàrin, ó tó bẹ́ẹ̀ ó tún jù bẹ́ẹ̀ lọ. Ẹni tó yẹ pé gbogbo ìgbésí ayé rẹ̀ ó fi sílẹ̀, òun lò pẹ̀lú rẹ̀ ni títí tó fi di pé kú mu lọ. Ìwọ ò sì sọ pé wo ò ní jẹ́yàwó rẹ̀ mọ́, bẹ́ẹ̀ ló náà sọ pé òun ní jọ́kọ rẹ̀ mọ́, ṣùgbọ́n ikú ló fòpin sí i. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́. Wọ́n lẹ́ni tó bá pinnu láti bùnyàn lẹ́bùn, ṣùgbọ́n tó ṣe pé ọmọ sínú ni, ṣáájú kó tó di kó fi ẹ̀bùn yìí sọwọ́ sẹ́ni tó fi sùn Ó tún ti tún èrò rẹ̀ pa wípé òun ò fún lẹ́bùn yìí má. Ṣé ẹ̀ṣẹ̀ ń bẹ ń bẹ? Tó bá tiẹ̀ múrú ẹ̀bùn tó bá fẹ́ lómi, ṣé kò láìda? Kò sẹ́ṣẹ̀ ń bẹ, bẹ́ẹ̀ ni kò sáìdá ń bẹ. Nítorí pé lábẹ́ òfin ṣẹ̀ríyà, ẹni tó bá gbèrò pò ń fẹ́ ṣe dáadáa, tó bá fi lè ṣe, yọ gbà ládàá 10. Ẹni tó sì gbèrò pò ń fẹ́ ṣe dáadáa tí ó bá ṣe, Allah ó fún ní ládàá ẹyọ kan. Èyí tó túmọ̀ sí pé láàrin ládàá ẹyọ kan àti 10 ló wà. Tó o bá padà fún mọ́, o ti gbèrò pò fún oníládàá kan, ó padà fún mọ́, kò ní ju ẹyọ kan lọ. Ẹlòmíì tó bá wá fi sọwọ́ sí lọ́tàtàrà tiẹ̀ gba ládàá 10. Bóòlù ṣe fẹ́ sọ, bóòlù ṣe fẹ́ sọ pọ̀ sẹ́wọ̀n. Màtí ìsì pé wọ́n ti sẹnu bóró sọ fún pé màá bọ̀ ní nǹkan báyìí tó bá dìgbà báyìí. Ìgbà yín wá tó ọ̀ wá fi sọwọ́ sí lọ́wọ́ mọ́. Eléyìí ni wọ́n lè pè ọ́ láláì da èèyàn burúkú. Torí pé ọmọ àánú ni ọ̀ sọ jáde. Àìmọye nǹkan tí wọ́n náà ń rò sọ́mọlàkejì rẹ̀ wípé ó ṣe fún ní dáadáa. Tí nǹkan bá bọ́ sí fún ọ, ó sì bọ́ sí fún ọ, ó padà fún ní nǹkan kan. Tó a lè ka ẹ̀sùn sí Ọlọ́run pọ̀ sẹ̀, a sì lè sọ pọ̀ ṣàìdá. Kí ló sọ pé òun ó ṣe fún ọ tẹ́lẹ̀? Tó fi fẹ́ máa kà sí lọ́rùn pé n tó olóòṣè ò ṣe má. Ìwọ mú un tó lòun ó ṣe wá tí ò ṣe má. Káwa náà wá fo nǹkan rẹ láti pè léèyàn bù. Tó eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ mbẹ́. Wọ́n ní ẹni tó bá sọ àsọtẹ́lẹ̀ pé tó ń bá kú, lágbájá kò gbọdọ̀ débi òkú òun. Á sọ pé kí ló fà tí ò fi gbọdọ̀ débi òkú rẹ̀? Tó bá pé ìjà ni wọ́n bá ń jà ṣáájú kó tó di pé kú dé, wọn ò fẹ́ rí mi ara wọn látàn. Ó wá ní tóun bá fi lè kú o, lágbájá kò gbọdọ̀ débi òkú òun. Kí ni wọ́n ń ṣe gan tó fi lókù òun? Tó bá yẹ pé wọ́n kàn lọ gbé sí ni, wọ́n á ṣe sọ̀látùl jànáza sí lára, wọ́n sì lọ gbé sí. Àbùrọ̀ sọ pé kẹ́nìkan má wà. Àmọ́ tó bá yẹ pé ẹ̀ ń sòkú rẹ̀ tí Yorùbá máa ṣe, tí wọ́n sòkú dàjọyọ̀, tí wọ́n pàtẹ, tí wọ́n tún pelére, tí wọ́n tún mẹ́wù, pé inú àwọn ń dùn o, àwọn rẹ́yìn ọkùnrin burúkú yìí, ìyá àranù yìí lọ, tí wọ́n máa tẹ kọ̀ǹgọ́ọ̀lù sí wọn bàdí. Eléyìí gan tá ń bẹ̀yìn tẹ́lẹ̀ náà. Ìranù àti rẹ́gbẹ̀ àtàìronú. Ńjẹ́ ò lè yan wá kú, bóyá ẹ̀mí rẹ̀ gùn àbí ògùn tọ́jẹ́ nǹkan àdùnnú rí. Tẹ́nìkan wàá máa ti torí rẹ̀ yọ̀, tá máa ti torí rẹ̀ wó màálù, tá máa ti torí rẹ̀ pàǹtún ṣàjọyọ̀ àtúmásọ. Ọwọ́ á wá sọ, ọ̀rẹ́ rẹ̀ kan náà tún wá wọ̀ ńjọ́ náà pé à ń kó wa láwọ̀. Ẹnìkan ní bóòlù à ń kó yìí lè ti jẹ́ ẹ̀ tá a fi sòkú nù. Òkú bá o, òkú bá o. Tó bá yẹ kó kàn fẹ́ lọ gbé ọ sí ni, àbúrò sọ pé kẹ́nìkan má wà. Torí pé ikú tí wọ́n kú yùn, ó ti tó níbàáwí fún gbogbo ẹni tó bá ní làákàyè. Ẹni tẹ́ ń jọ ń jà òun náà wò pé hey, lágbájá ikú, tòun náà máa ń bọ̀. Kí ló dé tóun ò ti tètè ṣe làákàyè káwọn parí ìjà yìí? So ọ wá gbé tiẹ̀ lọ, tiẹ̀ náà ń bẹ pẹ̀lú rẹ, ó sì lè dájà parí. Torí pé òun ti lọ, ẹnìkan àtẹnìkan jọ ń jà, wọn ò ṣàtúnṣe láàrin ara wọn tọkàn fi kú. Àbà wàhálà láéláé nù. So ó jẹ́ nǹkan tí ó ti dorí rẹ̀ kodò, tí ìbànújẹ́ ti kún gbogbo ẹ̀mí rẹ̀. Òun tó wá fi léyìn kọ́gbọ́n ni. Kí ni kọ́ mọ́ wá sí? Tó o bá ní wíwá rẹ̀ níjọ́ tán bá tẹ́ ọ, tán fẹ́ ṣe sọ̀látùl jànáza sí ọ lára, tí wọ́n fi gbé ọ lọ bù ọ, yóò wá ń wá tẹni tó fẹ́ yọ ni ni. Àkọ́yọ̀, ntí yíyọ òkú tó fi nítumọ̀ ni pé kí ìwọ náà má kú. Kó fi jọ tàwọn bàbá ńlá kù rẹ̀ tí ò kú. Sọ àmọ́ wọn náà ó kù. Sọ àbúrò sọ pé kọ́ mọ́ àkọ́ wá mọ̀nà káì. Torí pé tó bá wà ẹ̀kọ́ ń bẹ́ńbẹ́. Ẹ̀kọ́ ń bẹ́ńbẹ́. Àwọn ẹni tí wọ́n mọ̀ pé ń jọ ń jà, tó sì jẹ́ pé ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn ti gbìyànjú gbìyànjú láti bá wọn parí rẹ̀, wọn ò rí parí wọn ni ọ̀tàn àbí ọ̀tàn. So a sì sọ pé bá ń jà bíi ti ká kú kọ́ nísìn nísìn kọ́ tẹ̀bí ló ti kú. Ìwọ gán wá kú fún. Torí pé lómi ó tún túmọ̀ sí pé ọwọ́ ayọ̀, ọwọ́ ayọ̀. Nítorí délé yìí ẹ jẹ́ ká bẹ̀rù Allah. Kí ni nǹkan náà gan-an rí? Tàwa fàfàfàfà títí tí ọjà ẹran náà màgán máa padà já. Ẹ wá ní fìtínà yẹ fàkú ni. Ẹlòmíì tún sọ pé àwọn ò ní kíra àwọn kọ́dà bọ́dà òkè. Bọ́dà òkè.
Nípa arákùnrin tó já sí pé kò tí ì ṣègbéyàwó, ó wá mú àbúrò rẹ̀ lóbìnrin, ó mú sọ́dọ̀ tí ó wá àyíká bó ti ń gbé, tó sì ń gbọ́ jíjẹ mímu lé lórí. Nígbà tó wá yá tí arákùnrin yìí tó wá padà wá ṣe nìka tán, ó wá ń sọ fún àbúrò rẹ̀ pé tọ̀ ó yá padà sí ọ̀dọ̀ àwọn òbí àwọn bí.
Máa lọ sọ́dọ̀ bàbá àti màmá. Ńgbọ́ wí yìí nìyá bá yarí takú wọn lè jálẹ̀ pé kò sóhun tó jọ bẹ́ẹ̀, ọ̀dọ̀ rẹ̀ náà ni ọmọ gbé. Ọmọ ìwà ń sọ pé, àbí arákùnrin wa ń sọ pé tọ̀ òun ti ṣe ìyàwó nǹkan nǹkan o. Ìyá wa sọ pé àsọ̀rọ̀ pé ìyàwó lè fi ọ́lẹ̀ lọ́jọ́ kọjọ́, ṣùgbọ́n ara ilé ẹni ni efi nílẹ̀ nígbà dídùn àti nígbà ìṣòro. Òun sì ti sapá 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 tọ̀ gbogbo ẹ̀ ibi kọ̀ iná ní ń já sí ipe. Ẹ dákun, kí ni n téèyàn lè ṣe lórí eléyìí? Mọ̀ràn wo lẹ́sìn lè fún àwọn torí pé.
Láyè tí kìí ṣe tiẹ̀, wọ́n fẹ́ máa pè lórúkọ tí ì jẹ́ tiẹ̀. Ìwọ náà ló sì rọgùn sí lápá nígbà tó bá wá di pé apá lè kéńká, tó bá di pé apá kan ká mọ́, ìwọ náà ló tún máa pariwo. Kò sí nǹkan tó burú káàbúrò rẹ kó máa gbé pẹ̀lú ẹ, nítorí ẹ̀yin náà ti mọ̀ pé ìbágbépọ̀ wa pẹ̀lú àwọn àbúrò àbí mọ̀lẹ́bí yín kò lè wọ̀. Sóhun ló ń sọ fún yín tẹ́ fi lé àbúrò yín gbaná, tó fi wá jẹ́ pé sìn lẹ fẹ́ mú ìyá yín sọ́dọ̀. Kò sí tàbí ṣùgbọ́n nǹkan tí wọn náà bá fọwọ́ ara rẹ̀ fa, agbára rẹ̀ ò ní padà ká mọ́. Jẹ́ ó já sí pé bóyá àbúrò rẹ̀ òun lẹni tí ò fẹ́ rí ìyàwó rẹ̀, òun lẹni tó ṣe pé gbogbo ìgbà yóò máa sálámì rẹ̀ ni, àti tó ṣe àti tí ò ṣe, lójú ọ̀nà tẹni tó láfojúsùn pé kò léyàwó lọ. Ó wá ṣèwádìí, ó padà wá rí i pé àbúrò rẹ̀ láláìda, àbúrò rẹ̀ ni ò fẹ́ rí ìyàwó pẹ̀lú ẹ̀, tóun ó fira rẹ̀ ṣèyàwó rẹ̀ ni. Tírú ẹ̀ bá ṣẹlẹ̀, tó o bá wí tí o bá gbọ́, ó pàkíyèsí àwọn òbí rẹ̀ láti sọ fún wọn pé ntàbúrò mi ń ṣe yí báyìí kò lè kò dájú wípé ìbápípọ̀ wa ó lè rọgbọ mọ́, torí ipọ́ dàbí ìgbà tó fún àwọn òbí náà bá rí i tí wọ́n sì mọ̀ pé òdodo ló ń sọ, àwọn náà ò ní sọ wípé kó má wá sọ́dọ̀ àwọn. Jẹ́ ó já sí wípé nǹkan kan làbúrò rẹ̀ ṣe tó fi ní kókó, tó bá sì kú ò kò burúkọ fẹ́ lómi ìdí. Má jẹ́ ó jẹ́ pé wọ́n kan ìyàwó rẹ̀ kan lẹ́jọ́ wà, torí pé tó bá padà yá, àwọn obìnrin tẹ́ rí tí wọ́n máa ń ṣìwà hu, ọkùnrin náà ló ti kọ́kọ́ gbà wọ́n láàyè rẹ̀. Nígbà tẹ́ bá gbà wọ́n láàyè rẹ̀ tán, ẹ̀ ní lè sí wọn lọ́wọ́ wà burúkú ma. Ẹ̀yìn jẹ́ bó ṣe jẹ́.
Jazakumullahu khairan, Sheikh. 08085677726, 08085677726, +2348083293896 láti USA. Wọ́n ní àfikàrò ìmọ̀sá, ṣé lẹ́yìn sọ̀látùlẹ̀ asri ló yẹ ká máa ṣe ni àbí lẹ́yìn sọ̀látùlẹ̀ magrib? Èwo gan ló tiẹ̀ wá fi lọ́kàn balẹ̀ jùlọ tá a fi sọ pé a ṣe àfikàrò ìmọ̀sá?
Nígbà tó òrùn bá wọ̀, nígbà tó òrùn bá wọ̀.
Náà. Ẹ lórúkọ yín o láti ìbéèrè yín. Náà, hello, ẹni àwọn ọmọ ìsìn. Hello.
Hello.
Ẹni àwọn ọmọ ìsìn náà, à ń gbọ́ yín.
Ee, ọkọ rẹ̀ kú. Ó wá wà nílé opó. Tó wá lẹ́tọ̀ọ́ kọ́kùnrin míì kọ́ máa wá fẹ́ kó tó di pé yóò jáde opó.
Ọ̀dà.
Alhamdulilayi, òfin Allahu azza wa jal òun náà ní pé fóṣù 4 àti òru 10 t'Olúwa fi sọ pé ẹni tọ́kọ rẹ̀ bá kú ó fi sopó, ẹnikẹ́ni ẹnikẹ́ni kò gbọ́dọ̀ kọnu sí pé wọ́n fẹ́, ẹnikẹ́ni kò sì gbọ́dọ̀ ṣèṣe wípé òun ń fẹ́ kó jẹ́ pé ọwọ́ òun ni ó padà já sí lẹ́yìn ìgbà tó bá parí opó. Nǹkan ẹyọ kan t'Olúwa fún ẹni tó bá lérò àti fẹ́rù obìnrin náà láàyè láti ṣe, òun náà ni kó pa á ní àsámà, kó sọ lẹ́nà lọ́nà tó ṣe pé àwọn tèdè bá yé dáadáa ni wọ́n mọ̀ pé tùmọ̀ ti ń sọ ni pé ó wù mí láti fi ọ lẹ́yìn ìgbà tó bá parí opó rẹ̀. Kò gbọ́dọ̀ sọ jáde ní ọ̀nà tó ṣe pé gbogbo ẹni tó gbédè àtẹni tí ò gbédè ni wọ́n mọ̀ pé tùmọ̀ ti ń wí ni pò ń fẹ́fẹ́. Kò tọ́ lábẹ́ òfin ṣẹ̀ríà. Torí ẹ̀ ká bẹ̀rù Allah. Ìbéèrè tẹ́ béèrè wọn pàtàkì, irú rẹ̀ sì máa ń ṣẹlẹ̀ púpọ̀ láwùjọ wa wípé tí ọkọ obìnrin bá kú, lẹ́ẹ̀tì máa rí àwọn kan tí wọ́n ti máa pààrọ̀ ọ̀dọ̀ obìnrin yùn, tí wọ́n ti máa ṣèṣe wípé àwọn fẹ́ fẹ́. Kọ́dọ̀ omi ò tún sọ, omi ò ti máa náwó lé lórí, yóò ti máa sọ wípé tó bá ti parí opó òun ló wọ́n fẹ́ o. Kọ̀tọ́ òfin ṣẹ̀rí ọ̀gbà kájé kan fẹ́ra wọn. Tó bá sì lọ so igi yẹn lásìkò tó pọ̀ tí sísopọ̀ tí ì parí, òfin ṣẹ̀ríà sọ pé á tú igi yẹn ká, wọn ò sì gbọ́dọ̀ fẹ́ra wọn lẹ́yìn rẹ̀ mọ́ láéláé.
Eléyìí jẹ́ bó ṣe jẹ́.
Jazakumullahu khairan, Sheikh. Lábẹ́ ìbéèrè yìí tí ẹ bá wa dáhùn tán yìí àti láfarajọ́ tí a béèrè ṣáájú níbẹ̀rẹ̀ ètò, ó náà ní pé lẹ́yìn tí ẹni tó ń ṣe opó, obìnrin tó ń ṣe opó tó bá parí opó, ṣé ó tọ́ láti jẹ́ pé wọ́n tiẹ̀ ṣe àgbékalẹ̀ à ń pa àti àdúrà kan fún àbí bí wíwọ mọ́ṣáláṣí?
A ti sọ pé kò tọ́, a ti sọ má ìdáhùn tá a dáhùn.
Ẹ lórúkọ yín o. Wa alaikum salaam. Ẹ pa rédíò yín kó tó já.
Ok, ẹ pa rédíò mi, ẹ pa rédíò.
Ó kọ yín bí ẹ ti ń pè.
Mẹ́rin ìsìkìrọ̀lá bàrà mọ́sùlá. Ìbéèrè mi náà ni pé nípa bá a ṣe máa gbọ́ sí bá a ṣe máa rẹ̀spẹ̀tì nílẹ̀ Yorùbá. Tí wọ́n ṣe máa fi ajú àgùbáyà bẹ́ẹ̀ rẹ̀spẹ̀tì ìmọ̀ àbí bẹ́ẹ̀ bí aṣíwájú kan pé tí bàbá wa lọ́tọ̀nà ní gẹ́gẹ́ bá náà ṣe sọ ẹbí náà sọ pé bàbá náà mọ̀ pé àlẹ́bí oṣù bàbá ẹnìkan tí wọ́n tọ́ ká mọ̀ sí pé bàbá wa ni àbí ká sọ pé bàbá lásán tá a bá fẹ́ rẹ̀spẹ̀tì bóyá bíi chief imam àbí bí aṣíwájú kan bá wọ́n fi rẹ̀spẹ̀tì.
Ọ̀dà ó ti yé.
Àkọ́kọ́, Islam ò pé kẹ́pẹ́ ní tí èsì bàbá yín, bàbá yín, bàbá yín nìkan bàbá yín, ọjọ́ bó ti ṣe jẹ́.
Naam. Jazakumullahu khairan, Sheikh. 08085677726 +2348083293896. Ẹ lórúkọ yín o.
Hello, assalamu alaikum.
Wa alaikum salaam wa rahmatullah. Ọkọ̀ ìgbà tí ń pè yìí.
Abdulbasir láti ló sẹ́yìn.
Ìbéèrè yín.
Ìbéèrè mi ni pé àbúrò mi kan, ọkọ rẹ̀ sẹ́lẹ̀ ó ṣe kúlù fún un. Kò wá tí ì pé kódà kò lè tó bóyá bíi kò sá lè tó sùn kan sáà lẹ́yìn ìgbà yẹn. Bí ká sọ pé bó ti fẹ́rù kó lé ọkọ rẹ̀ ló lọ ilé ọkọ mi, àsìgbámọ̀ ìgbámọ̀ ọ̀gbọ́ sọ́tọ́nù fi ṣẹ̀rí àbẹ̀ ní àbíkọ̀tọ̀.
Bóun ló ṣe dọ́dọ̀ ọkùnrin?
Hello.
Ṣé wọ́n sọ igi ni?
Ah, wọ́n ti lọ.
Àkọ́kọ́, ẹni àbúrò yín ṣe kólọ̀ pẹ̀lú ọkọ rẹ̀, kò tó sùn kan, ó tún ti lọ ilé ọkọ mi. Àkọ́kọ́, ṣíṣe kólọ̀ kó sì jáde kólọ̀ ní kọ̀pẹ́ kò jìnnà, nǹkan tó ṣeéṣe ni. Nítorí pé tóbìnrin bá ṣe kólọ̀ tó sì jẹ́ pásìkò tó ṣe kólọ̀ ń ṣe kò sínú pé ń ṣe nǹkan oṣù, àmọ́ àsìkò àti ṣe nǹkan oṣù rẹ̀ ti súnmọ́. Òfin ṣẹ̀ríà eléyìí tó dọ́gba jù nínú ọ̀rọ̀ táwọn olùmọ̀ sọ òun náà ni pé al-khulu' ó pè fún kóbìnrin ó ṣe nǹkan oṣù lẹ́ẹ̀kan ni láti jẹ́ pọ́ parí ìdá khulu'. Tó ń kú ọjọ́ 4 tí ó ṣe nǹkan oṣù ń lọ ṣe khulu'. Ìjọ́ 4 dé, ó ṣe nǹkan oṣù ọjọ́ 5. Ọjọ́ 5 pé nǹkan oṣù tán, ó ti bọ́, ó ti wà ń pòpò lè lọ́kọ mi. Ṣùgbọ́n ìbéèrè tí wọ́n á ń béèrè ibi tó ta kókó sí ó ní pé kò jóṣù kan lọ, ó tún ti lọ ilé ọkọ mi, tóbìnrin máa dá fira rẹ̀ lọ́kọ ni. Ẹ̀yin lẹ sì pera yín lẹ́gbọ̀n rẹ̀. Bí ó bá jẹ́ bàbá yín, a sì jẹ́ pé ẹ̀yin ẹ̀gbọ́n rẹ̀ Lẹ́fi lọ́kọ, àbábúrò bàbá yín, àbẹ́gbọ́n bàbá yín, àbọ̀ ló ṣe tún á lọ ilé ọkọ mi. Ẹ̀yin lákòókò bi léèrè, bẹ́yìn bá ṣàlàyé bẹ́ẹ̀ láwọn àmọ̀ bí n tó ṣe dà bí ọ̀dà. Torí pé obìnrin ò gbọ́dọ̀ fira rẹ̀ lọ́kọ, kò sì gbọ́dọ̀ fóbìnrin míì lọ́kọ, bẹ́ẹ̀ lófin ṣẹ̀ríà sọ.
Jazakumullahu khairan, Sheikh. Nínú ìbéèrè tí wọ́n fi ránṣẹ́ tí wọ́n tẹ̀ jíṣẹ́, ọ̀rà ẹ jẹ́ ká mú ìpele ẹ lórúkọ yín o. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Tó kọ́ yín bí ẹ ti ń pè.
Ẹ jọ̀ọ́, a fẹ́ béèrè ìbéèrè kan ní.
Orúkọ yín, ibi tí ẹ ti ń pè pápápá.
Hello.
Nínú àtẹ̀jíṣẹ́ tó wà níbí, wọ́n ní ẹ dákun, akẹ́kọ̀ọ́ tó lò nínú owó kan tí wọ́n pè ní NELFUND, owó tíjọba àpapọ̀ fi ń ran àwọn akẹ́kọ̀ọ́ lọ́wọ́ tí pé ká máa lò láti máa fi sanwó ilé ẹ̀kọ́ wọn. Wọ́n ní nínú owó yìí, akẹ́kọ̀ọ́ tó mú nínú owó yìí tó fi bẹ̀rẹ̀ business kó tó dìgbà tí yóò fi padà wá sanwó school, tó wá padà mọ̀ pé lábẹ́ ṣẹ̀ríà ẹ̀sìn Islam kéèyàn mú irú owó nǹkan báyìí kéèyàn fi ṣe business pé kò bá ṣẹ̀ríà ẹ̀sìn Islam wọn, pé báwo ni yóò ṣe ṣe àwọn ọjà tó fi owó náà rà àti àwọn ọjà tó ti tà níbẹ̀ tó sì ti gba.
Alhamdulilayi, kò síbi tó fi ṣẹ̀ríà ti sọ pé owó tá a fún ọ yìí o máa fi sanwó school, tó fi ṣẹ̀ríà sọ pé má fi ṣòwò. Kò sí, àgbọ́dọ̀ máa parọ́ mọ́ òfin ṣẹ̀ríà. Ẹ̀hàn owó yẹn ìjọba fún ọ pé kó fi sanwó school, tí wọ́n bá máa tó lè fowó yùn sí, tó jẹ́ pé yóò mú kó gbèrú sí lọ́nà tó ṣe pé tá ti sanwó school bá tó, inú rẹ̀ ló ti mú tó ti san, tówó tún ṣẹ́kù lọ́wọ́ rẹ̀ lọ́nà tó ṣe pé tá bá máa gba owó ńlá gbà tún gbà ẹ̀ẹ̀kan tí wọ́n gbà nù.
Lọ́nà tó ti polówó àti bọ́ falùbáríkà sí, ìwọ náà ti dá dúró. Tẹ́lẹ̀ náà ìjọba ti ń fún yín lówó, àfojúsùn tiẹ̀ náà ní bó làwọn ọmọ yóò ṣe dá dúró tí wọn ò ní máa retí ẹnìkan kó tó di pé wọn ò lè mí. Àmọ́ ní tó lè kó aburú bówó òun ní kó jẹ́ pé 1 million ìjọba ya yín, ìjọba wa sọ pé tẹ́ ẹ bá dáwó ń padà, owó yẹn ó lé 100,000. Tó bá lé ₦1, haram ní, rìbá ni, kò tọ́ lábẹ́ òfin Allah. Kò sì sínú pé èèyàn ràn yàn lọ́wọ́, èèyàn rẹ̀yàn lẹ́kún, kí n yá ọ ní 1 million, kí n sọ pé ó fi náírà 10 lé, àmì pọ̀ ṣàánú mi nù. Torí ẹni tí ó bá ṣàánú ẹni, nítorí ẹ kó ṣe ni wípé owó yẹn o, ní ìgbà tí ọjọ́ bá pé gẹ́lẹ́, iye tí mo kó fún ọ náà lọ́ọ́ dá padà, kémi wá dáwó ń padà lásìkò láì jẹ́ pé mi náà lọ lára, kí n mọ wá dúpẹ́ fún wọn lẹ́yìn ọpẹ́, ẹ ṣé, ẹ kú àgbálẹ̀ mi lórí owó tẹ́ fi ṣàánú mi yìí báyìí, nítorí pé kò lé kọ́bọ̀ ẹni tó ṣàánú mi nù. Káti ẹ̀ tún wá pé ẹ̀yìn ìgbà tí mo wá dáwó ń padà, ẹni tó wá yá mi lówó wá sọ pé ah, fún dídá padà tó dá padà lásìkò, àwa gan alára tún bọ̀ 300,000. So eléyìí ni òsín tó burú bẹ́ẹ̀, àmọ́ tó bá ti lé kọ́bọ̀, rìbá ni wọ́n ń pè léyìn náà.
Jazakumullahu khairan, Sheikh. 08085677726 +2348083293896. Ó kọ yín o. Ẹ pa rédíò yín, ẹ pa rédíò yín.
Apálẹ̀ kan náà àtètè gbọ́n ní ẹjọ́ ní alẹ́ mẹ́rẹ́jì nígbà tó ní pé
Ẹ béèrè béèrè yín báyìí náà, ẹ béèrè béèrè yín báyìí náà, sí ń gbọ́ yín báyìí pápápá.
Ẹjọ́ mẹ́sẹ̀jì ẹ̀kan tí mo béèrè padà gbọ́ nígbà.
Padà 08085677726 +2348083293896. Nínú ìbéèrè míì tí ó wà níbí, wọ́n ní ǹjẹ́ ó tọ́ láti máa ṣe sọ́lá lẹ́yìn ẹni tó jẹ́ pé kìrọ́ rẹ̀ kò dáa tó, ó sì tún máa ń wò káàkiri lórí sọ́lá, tí ó sì jẹ́ pé ẹni tó máa sọ́lá ṣe jùlọ ó ń bẹ ní mọ́ṣáláṣí?
Tó bá ti jẹ́ pé ẹni tó máa sọ láti ṣe jùlọ ọba wà, ẹni tó máa ṣe jùlọ tó sì máa alukurani ké jùlọ ló yẹ kó máa ṣe imam. Ìwọ gan alára tó bá pé wọ́n máa alukurani ké jùlọ, tó bá ṣe sọláàtì lẹ́yìn rẹ̀, sọláàtì rẹ̀ ò ní lálàáfíà. Bẹ́ẹ̀ lòfin ṣẹ̀ríà sọ. Ẹni tí tó tò lẹ́yìn imam, ó máa alukurani ké pẹ̀lú tajwid. Ẹni tá a tò lẹ́yìn rẹ̀ kò máa alukurani ké, ẹ gbọ́dọ̀ tò lẹ́yìn rẹ̀, torí pé àṣedànù kọ́ lÓlúwa ní ká máa ṣe, àṣegbàládà ni. Tó bá sì jẹ́ pé àṣegbàládà, lè má mú gbọ́dọ̀ kájú òṣùwọ̀n.
08085677726 +2348083293896. Wọ́n ní ìgbà wo ni ìbéèrè lẹ́yìn, ẹ jẹ́ kí a mú ìbéèrè lẹ́yìn wá. Wọ́n ní báwo ni a ṣe lè yan imam tí yóò máa síwájú ṣe sọ́lá fún wa? Èèyàn ni àtúndé ọ̀dà, ẹ jẹ́ ká mú pèlè. Ẹ̀ ló kọ́ yín o. Hello. Orúkọ yín, bí a ti ń pè?
Grace ló ń sọ̀rọ̀ láti odò Alámọ̀.
Ìbéèrè yín. Tọ́ ẹ lórúkọ yín o. 08085677726 +2348083293896. Wọ́n ní nígbà wo ni Sọ̀látùl Kọ́sìrì ni yóò bẹ̀rẹ̀ ní onírìn àjò fún onírìn àjò? Wọ́n tún wá ní ṣé a lè sọ pé a fẹ́ ṣe kọ́sìrì lẹ́ni tó jẹ́ pé ó ń ṣèrìn àjò láti Ògbómọ̀ṣọ́ lọ sí Odò Ọba?
Alhamdulilayi, ìbéèrè kan tán kọ́ béèrè, wọ́n ní bó làwọn ṣe fìyàn ṣe ìmáàmù mọ́ṣáláṣí àwọn àwùjọ tẹ́ bá wà, àwọn tó bá jólùmọ̀ níbẹ̀, àwọn lẹ́ẹ̀pẹ́ káwọn ẹni tó fẹ́ ṣe lè máàmù yẹn tọ̀ lọ. Ẹ ti fohùn sílẹ̀ lọ́dọ̀ àwọn olùmọ̀, wọ́n bá yín ṣe àyẹ̀wò fún àwọn ẹni tó fẹ́ ṣe ìmáàmù, tí wọ́n kájú àbí wọ́n kájú ẹ̀, nítorí pé àti fi ní ṣe ìmáàmù kò ṣòro bí àti fẹ́ gbọ́n kó ń bẹ́ẹ̀ nígbà tá a bá rí i pé kò kájú ẹ̀. So ìdí nìyí tó fi jẹ́ pé láti pìlẹ̀ lẹ́ẹ̀tì tó bó ti ṣe tọ́, kó má bàa dípa sọ ẹ̀sìn déré. Torí de eléyìí báyìí, ẹ̀yin ọ̀ma ẹni tó mọ̀ ní kẹ́ lọ bá ẹni tó mọ̀ tí ò sì ní sojú ṣáájú, torí pé tó bá déwájú tó dẹjọ́, tó dẹ̀yìn tó dasọ̀, ẹ̀mẹ́ni tẹ́ dàlé lórí. Eléyìí pàtàkì níbẹ̀ yẹn. Ẹ wá sọ wípé tẹ̀ ń bá rìnrìn àjò, ìgbà wo gan-an lẹ́bẹ̀rẹ̀ sí ní ṣe sọ̀láàtù yín ní kọ́sùrù, tíráká mẹ́rin ó di méjì, Fún àǹfààní pé ẹjọ́ nírìn àjò, tẹ́ bá ti dé ẹ̀yìn odi ìlú tẹ́ ẹ fi sílẹ̀ hàn, lẹ́yìn odi ìlú tó ṣe pé àrílé má báyà àwọn agbègbè ibi tó ṣe pé àwọn aráàlú tí máa lọ dáko lẹ́yìn odi ìlú, agbọn abẹ̀lẹ̀ dé tó láti bẹ̀ yẹn, ẹ ti láǹfààní àti máa ṣe kọ́sùrù. Tẹ́ bá ti wá bẹ̀rẹ̀ sí ní ṣe kọ́sùrù yẹn, ẹ ṣàkíyèsí pé tẹ́ ń bá ń tún padà bọ̀, ibi ẹ ti bẹ̀rẹ̀ ní òpin sí. Ẹ ò tí ì ṣe sọ̀láàtù dhuhur àti sọ̀láàtù asr nígbà tí ẹ fìlú tẹ́ ẹ lọ́lẹ̀. Ibi tẹ́ ẹ ti láǹfààní àti tún ṣe kọ́sùrù dà ó níbi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ sí ní ṣe ńgbà tẹ́ gbéra. Tẹ́ bá ti tayọ ọbẹ̀ sínú ìlú, ẹ láǹfààní àti ṣe kọ́sùrù máa o. Ẹ pé sọ̀láàtì yín ní pàápàá jùlọ tó bá yẹ pàkókò oòrùn tí wọ̀lẹ́ dé, àjẹpẹ́ pé sọ̀láàtù dhuhur, ẹ tún pé sọ̀láàtù asr. Àmọ́ tó bá pé ibi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ ilẹ̀ ti dúró, ẹ láǹfààní àti ṣe dhuhur ní rákà méjì, ẹ láǹfààní àti ṣe asri ní rákà méjì. Bí ká pé èèyàn kó ológun sọ̀ ń bì báyìí, èèyàn á mórí lọ́nà Ìbàdàn, téèyàn bá ti dé sẹ́kọ́nà ń bẹ̀ yẹn, àǹfààní wà fún ọ wípé o lè bẹ̀rẹ̀ sí ní ṣe sọ̀láàtì rẹ ní kọ́sù, torí pé ń bẹ̀ yẹn o ti fi ẹ̀yìn odi ìlú sílẹ̀. Nígbà tí ìlú bá fẹ̀ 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 fẹ̀, inṣàlá lọ́jọ́ iwájú yóò fẹ̀, yóò mí títí dé ọlọ́. Bẹ́ẹ̀ ni. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, tó bá ń sọ pé inú Ògbómọ̀ṣọ́ ló ti kú, tó bá ti dé sẹ́kọ́nà ń bẹ̀, gbàpò ti fi ìlú lẹ̀, o ti bọ́ sẹ́yìn odi ìlú. Ibẹ̀ yẹn ọláǹfààní àti bẹ̀rẹ̀ kọ́sù. Tẹ́ máa tún wá ń padà bọ̀, tẹ́ bá tún ti débẹ̀, tó bá dún bẹ̀ gẹ́lẹ́, ẹ tún láǹfààní àti ṣe kọ́sù. Tó bá ti kọjá síwájú tó ń bọ́ sí arín kíkín nǹkan kan, gbàgbé ẹ̀, ó pè sọ láti rẹ̀ ni. Ẹ̀ á ní ẹnìkan lọ sódò ọba sẹ́rìn àjò ni, sẹ́rẹ́ lẹ́sìn ni. Ìrìn àjò odò ọba wo ní ìrìn àjò? Ìrìn àjò bó ń bò lẹ́ lọ gánà rí ọjà bó ti ṣe jẹ́.
Jazakumullahu khairan, Sheikh. Kó tó di pé a máa mú àwọn ìbéèrè mi wá, ẹ jẹ́ ká ṣe báyìí ná.
A legacy center of excellence with classic education for modern achievers, adorable to awesome, where intelligence meets imagination with a collection of creative and captivating knowledge that solidifies a goal. Fún ẹ̀yin òbí àti alágbàtọ́ níbikíbi, tẹ́ ẹ bàbàrà ẹ̀kọ́ tó jẹ́ ojúdá pọ́nbélé, Al-Madina Schools, Pápá Abẹ́dẹ̀, Ògbómọ̀ṣọ́ gan la ń sọ. Pé kẹ́ ẹ máa kó àwọn ọmọ yín lọ. Ibùdó ìmọ̀ tí wọ́n ti ń kọ́ni lẹ́kọ̀ọ́ ẹ̀sìn Islam aláìdíbàjẹ́ àti ẹ̀kọ́ ayé òde òní tó bá tàgbáyé mu. Láti ìpele kindergarten, nursery, primary àti secondary, láàyè ìgbaniwọlé ń bẹ báyìí. Èdè òyìnbó, Yorùbá àti ẹ̀kọ́ èdè Lárúbáwá ẹ̀sìn Islam sì dánmọ́rán lẹ́nu àwọn akẹ́kọ̀ọ́ wa pẹ̀lú àwọn olùkọ́ tó gbóyìn gbóríyìn. Àyẹlẹ́gbẹ̀ bọ́dì náà sì ń bẹ rẹ́múrẹ́mú. Al-Madina Schools, a ray of light, easily reachable, inexpensive, pursuing the remarkable, transformative education, international standard curriculum, frequent and successful assessment, ICT devices, safe and positive school climate. Come and discover the joy of learning within the sanctuary of Al-Madina Center, Papa Bede area, Ogbomoso. Our Arabic and Western education programs are nicely patterned in Islamic etiquette with memorization of the glorious Quran and Ahadith. Visit alimadinaschools@gmail.com or call 0032 85 0466. Al-Madina Schools, Papa Bede area, Ogbomoso, inspiring excellence every day.
Ẹ lórúkọ yín o.
Hello.
Ó kọ yín.
Ẹ ọ̀sán àlùbárà wá wí ní sọ̀rọ̀.
Láti wo?
Ìbéèrè mi ni wọ́n ṣe bá pàdé ẹni tó jẹ́ bí ẹ èèyàn ṣé nìkan náà lànà bí sọ pé ẹ má tẹ̀ fún ni, àbí gbogbo èèyàn àbọ́kọ̀ rẹ àti bàbá èèyàn àti everybody?
Àti bàbá ńlá èèyàn, gbogbo wọn ẹ gbọ́dọ̀ kúnlẹ̀ fún, àti bàbá ńlá yín àgbà ẹ gbọ́dọ̀ kúnlẹ̀ fún. Ọjọ́ bó ti jẹ́.
Jazakumullahu khairan, Sheikh. Ẹ lórúkọ yín o.
Hello, ẹ káàárọ̀ sà.
Ó kọ yín bẹ́ẹ̀ tí ń pè.
Rashidat láti látọ̀dà Bókundé ní sọ̀rọ̀.
Ìbéèrè yín pápápá.
Ẹ jọ̀ọ́, nọ́mbà àbá ìlà ní ìjẹ́dá kan, ẹ bá pe nọ́mbà wọn jáde.
Ah, ọ̀dà mo ti wọ́. 08085677726 +2348083293896. Ẹ jẹ́ kí n mú ìbéèrè mi wá. Ayákùnrin Sheikh, ọ̀dà ẹ jẹ́ ká mú ìbéèrè tó já sí pé ìmú 48083293896. Orúkọ yín o. Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Ìbéèrè yín.
Wọ́n fẹ́ béèrè pé ṣé àǹfààní wà fún ìyàwó ilé tí ó lè lọ sí abroad láti lọ kàwé, àti pé kí ni iṣẹ́ ìyọ̀ǹda, ṣé ọkọ ilé kò ní yọ̀ǹda láti lọ, àti kò sí ìbàjẹ́ kankan láti lọ?
Ọ̀dà.
Alhamdulilayi, Tó bá yẹ pé ẹ̀kọ́ tí ìyàwó ń fẹ́ lọ kọ́, wọn kì í kọ́ru rẹ̀ ní Nàìjíríà ń bí. Ìlú òyìnbó ni. Ìwádìí wípé bùkátà wà fún ìmọ̀ yẹn ní Nàìjíríà ń bí, nítorí pé ìmọ̀ yẹn ní í ṣe pẹ̀lú bá ti ṣe gbẹ̀mí là. Ìgbà náà májẹ̀mú kan ti pé nù. Májẹ̀mú míì, ìyàwó yẹn ò gbọ́dọ̀ dá lọ, ẹ̀yin lẹ́ tẹ̀lé lọ. Nàìjíríà wípé take care of yourself, torí pé èmi náà ní láti lọ mójútó sẹ́mi, nítorí pé fìtínà pọ̀ nílùú òyìnbó, àbúrò oríṣiríṣi ló lè ṣẹlẹ̀ sí ìyàwó yìí. Bẹ́ẹ̀ ti ṣe fílẹ̀ lè má bà bẹ́ẹ̀ mà. Nítorí ẹ jókòó tí ìyàwó yẹn tẹ́ wà pẹ̀lú rẹ̀, máa ṣe mẹ́gáàdì fún títí tí ó fi parí ẹ̀kọ́ yìí. Ìgbà náà lẹ́jọ́ máa bọ̀ wá sí Nàìjíríà. Kì í ṣe pé ẹ̀yin lẹ ríṣẹ́ nílùú òyìnbó tẹ́ fẹ́ lọ ṣe wàhálà wọ́wọ́ wá bí mọ̀lẹ́bí yín ó ti ṣe nílọsíwájú tí ó dáa. Ìyàwó yín ló fẹ́ lọ kẹ́kọ̀ọ́, ẹ̀yin ẹ sì jẹ́ ọkọ rẹ̀, ẹ̀yin gbọ́dọ̀ wà pẹ̀lú rẹ̀ níbi tó wà lọ́yùn. Nígbà tó bá parí ẹ̀kọ́ rẹ̀, ẹ wá jọ máa padà bọ̀ wálé. Irú ẹ̀ náà máa ń ṣẹlẹ̀ sáwọn obìnrin míì tẹ́ pé wọ́n láǹfààní pé kí wọ́n lọ kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ nílùú òkèèrè. Ẹ̀kọ́ yẹn sì pàtàkì, kò síbi tí wọ́n ti lè kọ́ ní Nàìjíríà àbí ibi tí wọ́n ti lè kọ́ wà, ṣùgbọ́n owó tí wọ́n ná wọn yóò pọ̀ kọjá sísọ. Ó sì ti ráǹfààní àti lọ kọ́ lọ́fẹ̀ẹ́ nílùú òyìnbó yẹn, tó yẹ pé kò ní wá sílùú òyìnbó yẹn kó má rí sẹ̀sì. Tó ẹ wá jọ lọ, tẹ́yìn bá jọ lọ, òun kẹ́kọ̀ọ́ rẹ̀, ẹ̀yin ṣiṣẹ́ ti ẹ̀yin náà gbé iṣẹ́ tí yín kúrò ní Nàìjíríà ń bí, ẹ lọ tẹ̀síwájú pẹ̀lú rẹ̀ lọ. Tó bá ń parí ẹ̀kọ́ rẹ̀, tẹ́ bá rí pé kẹ́ ẹ máa padà bọ̀ wálé, ẹ jọ máa padà bọ̀. Tẹ́ bá sì rí pé fẹ́ tẹ̀síwájú pẹ̀lú sẹ́tẹ̀ǹsì ń bẹ̀, ẹ jọ máa ṣe lọ lópin ìgbà tí ìgbàláyè bá wà fún yín lórílẹ̀‐èdè yín láti lè ṣe Islam. Ìgbàláyè sì tún wà fún yín láti má fẹ̀sìn yín hápára. Àyè wà fún yín láti lè pẹ̀lú míì gan sẹ́sìn Islam níbẹ̀. Ìgbà náà táwọn májẹ̀mú ìbá pé kò sí tó burú bẹ́ẹ̀.
Jazakumullahu khairan, Sheikh. Ẹ lórúkọ yín o. Ẹ jẹ́ kí n máa fi tó wa létí ọ̀dà. Ẹ lórúkọ yín o. Wa alaikum salaam wa rahmatullah. Ẹ pa rédíò yín.
Ẹ ká máa ṣe kó tó di pa sùn láàbòlú ẹlẹ́dàá wa. Láti tètè kọ́kọ́ ṣe, téèyàn bá máa Ayatul Kursi nígbà tẹ́ ẹ bá sùn, ẹ máa kí Ayatul Kursi kẹ́ tó sùn. Nítorí pé àdìsá Nàbì Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ní ẹnikẹ́ni tó bá kí Ayatul Kursi ṣáájú kó tó sùn, olùṣọ́ kan kò ní yé bẹ pẹ̀lú rẹ̀ látọ̀dọ̀ Allah, yóò máa sọ aburú kan ní ṣe tí ó fi jí. Tó Ayatul Kursi ẹ̀já mójútó ká tó sùn.
Jazakumullahu kulla khair ya Sheikh.